Wọ́n rí mọ́ kọ́dẹ̀ lẹ́ lóko títí tí ẹ̀mí fi máa bọ́ lórí ẹ̀, tí orí ẹ̀ yẹn fi máa fọ́ká. Ah!
Rape if not married.
Ẹni tó fipá báyàn sùn tó bá yẹ pé kò tí ì ṣègbéyàwó.
100 lashes plus 1 year banishment.
Wọ́n ní kí wọ́n nà ní ẹgbàá 100, kí wọ́n dẹ̀ lé kúrò ńlùú.
Fighting against the Muslim jihadists.
Àwọn bí olúwo, báwọn olúwo ṣe jáde yẹn tí wọ́n gbé jihad dání, àwọn oníbẹ̀lẹ́nu, mufti oníbẹ̀lẹ́nu Dáúdà ọmọlásàn kejì ajá tí ajá ẹ̀ jẹ́ olúwo, àbí Sulaimon Farouk ìmọ̀ọ́mù Ọ̀fà tọ́ílẹ̀tì, ọmọ àlè, ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ àbí ìpàbẹ́ arọ́bàfí, àti Sàràfàdín ẹlẹ́nu wíwọ́ yẹn, Ìmọ̀ràn ẹlẹ́yà, tí wọ́n bá jọ pé àwọn fẹ́ ṣe jihad, ẹni tó bá lóun fẹ́ bá wọn jà, kí ni ìdájọ́ ẹ̀?
Death by beheading.
Allah ní kí wọ́n náà, òun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù.
Blasphemy.
Ẹni tó bá bu ẹnu àtẹ́lu Muhammadu, bí mo máa ní à ẹ̀fà Muhammad ló kó, ẹ̀fà Muhammad ló kó, ẹ̀fà Muhammad ló kó, ẹ̀fà ìyàwó ẹ̀ lọ́mú.
Ẹ fàyàwó ẹ̀ lọ́mú.
Wọ́n ní ẹni tó bá sọ bẹ́ẹ̀.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù bí omi ṣẹlẹ̀rú.
Waging war against Allah and Muhammad.
Ẹni tó wá ń sọ̀rọ̀ nípa Islam àti Muhammadu, ẹni yẹn ti ṣígun, ó ti kọjú ogun sáàlà ni o. Allah àti Muhammadu ní kí wọ́n, kí ló ní kó ṣe fẹ́ni náà?
Death by beheading or crucifixion.
Ó ní kí wọ́n gé, ó ní kí wọ́n gé orí ẹni yẹn, òun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹni yẹn, àbí kí wọ́n wá mú igi àgbélébù kọ́ kan ẹni yẹn mọ́gi igi àgbélébù. Ah!
Causing mischief in the land.
Ẹni tó ń sọ̀rọ̀, tó ń ṣe wáàsí, bí yóò ń ka Bíbélì ni o, àbò ń sọ̀tàn Yorùbá nínú ìlú tí ò sọ nípa Islam, kí ló ní kó ṣe?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni yẹn, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹni yẹn, òun fẹ́ mú, òun fẹ́ fi ṣe cake, òun fẹ́ jẹ.
Drug smuggling.
Ẹni tó gbé egbògi olóró wọ̀lú.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí yẹn fíó.
Highway robbery with no murder.
Ẹni tó lọ jalè lójú ojú òpópónà márosẹ̀ tí kò pààyàn.
Hand and foot amputated.
Allah ní kí wọ́n gé ẹsẹ̀ ọ̀tún ẹ̀ àti apá òsì ẹ̀, ó di mèkúrú.
Failed highway robbery with murder.
Ẹni tó lọ jalè lójú òpópónà márosẹ̀ tó dẹ̀ tún pààyàn.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀, òun fẹ́ fi ṣe ice cream, òun fẹ́ la.
Highway robbery with murder.
Ẹni tó tún lọ jalè lójú òpópónà márosẹ̀ tó tún pààyàn bíi Muhammadu.
Death by crucifixion.
Allah ní kí wọ́n rí ẹni yẹn tó bá máa pa, ó ní kí wọ́n mú igi àgbélébù, ó ní kí wọ́n wá kàn án mọ́.
Stealing, first offense.
Ẹni tó ṣe àfọwọ́rá, bí yóò kàn jí índómì.
Right hand amputated.
Allah ní kí wọ́n gé ọwọ́ ọ̀tún ẹni tó jí índómì yẹn, ó ní kí wọ́n gé ọwọ́ ọ̀tún ẹ̀.
Stealing, second offense.
Bí ó tún wá lọ jí, ó lọ jí ẹyin tó fẹ́ fi jẹ índómì yẹn.
Left leg amputated.
Allah ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀. Ṣé ẹ̀wọ́n bàlá ṣe ń design yẹn, ó ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀.
Stealing, third offense.
Bí ó tún wá lọ jí búrẹ́dì tó fẹ́ fi jẹ.
Left hand amputated.
Allah ní kí wọ́n wá gé ọwọ́ òsì ẹ̀. Mọ̀ pé ọwọ́ ọ̀tún nìkan lẹ́ni yẹn kàn yìí nísìn, àbí ẹsẹ̀ ẹsẹ̀ kan.
Stealing, Stealing, fourth offense.
Ọwọ́ méjèèjì ti tán. Bí ó tún wá lọ fẹsẹ̀ jí òróró, kí làlá ní kí wọ́n ṣe?
Right foot amputated.
Allah ní kí wọ́n wá gé ọwọ́ òsì, kọ́ gé ẹsẹ̀ ọ̀tún. Ẹ máa ń rántí nílẹ̀ Yorùbá pa máa ń rọ̀ wọn kan tí wọn ò lápá, tí wọn ò lẹ́sẹ̀, tó máa jẹ́ mẹ́kúrú.
Stealing, fifth offense.
Tó wá ṣe ẹlẹ́ẹ̀karùn-ún, ó lọ jalè sí, kí ló sọ?
Ó tún lọ fẹnu jí. Death by beheading.
Ó ní kí wọ́n gé orí ẹ̀ dànù. Aláwa ìfẹ́ bá mi tẹ̀síwájú. Wọ́n bọ̀.
Ok, ká bíbí tó soiling the Quran, bóyá wọ́n tí o lọ mú Quran, bóyá o lọ fàya, irú àwọn tí àwọn báwọn ṣe ń dáná sun Quran lẹ́njọ́ mẹ́ta yìí, tó bá ti lọ dáná sun Quran, nǹkan tá Allah sọ náà ni wípé death by beheading. Irú ẹni bẹ́ẹ̀, kí wọ́n sọ orí ẹ̀, kí wọ́n sọ ọ́ kalẹ̀, kí wọ́n dẹ̀ ṣe bísímìláì, kí wọ́n bẹ́ orí ẹ̀ dànù. Rejecting the Quran, bóyá èèyàn kan jalè, wọ́n wá lọ ka Quran 5 verse 38 fún yín pé ah, wo nǹkan tá Allah sọ ni pé ẹni tó bá jalè, wọ́n ní kán gé ọwọ́ ẹ̀ ní. Wọ́n wá sọ pé láyé láyé, èmi ò kí ń ṣe mùsùlùmí, ẹ lè gé ọwọ́ ọmọ mi. Ó tún wá lọ kọ Quran sílẹ̀ lásán. Ìwọ dẹ̀ kí ń ṣe mùsùlùmí ó, wọ́n wá lọ mú ọmọ ẹ pé ọmọ ẹ mú nǹkan kan, bóyá ó mú bisikíìtì, wọ́n wá gbé lọ sharia court. Ìwọ wá sọ pé láéláé, ẹ lè gbé lọ sharia court, ọmọ mi ò kí ń ṣe mùsùlùmí. Ó lọ kọ Quran yẹn lẹ̀, wọ́n á gé ọwọ́ ọmọ yẹn pé ó jalè. Ìwọ tó wá kọ Quran yẹn lẹ̀ pé o ò fẹ́ kán lo Quran yẹn fún ẹ, death by beheading, wọ́n máa gé orí ẹni bẹ́ẹ̀.
Abandoning prayer, ó tásìkò oorun ọkọ̀ òkì. Ẹ rí pé báyìí sì mọ́ṣáláṣí ti fọ́n ká ní wọ́n ti ń lo ṣẹ̀ríà ní gbogbo àwọn èèyàn tó wọ́n kọ̀ tí wọ́n ò kírun yẹn, wọ́n á kàn máa wọnúlé lọ gbé wọn. Kí ló máa ṣe fún wọn? Death by beheading. Wọ́n máa bẹ́ orí gbogbo wọn. Not paying zakat tax, ó kọ̀ ó san saka ń bẹ à the 300,000 ni mò ń gbà lóṣù, 300,000 yóò tó ọmọ àti family. Àárọ̀ o gbọ́dọ̀ san sàká nù kínní yìí, o gbọ́dọ̀ fowó lẹ̀ fáwọn ọmọ aláìní, àwọn tá a ti gé ọwọ́ wọn, káwọn náà máa rí nǹkan kan jẹ. Ó wá sọ pé o ò lè san sàká, death by beheading. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n máa bẹ́ orí ẹ̀ kalẹ̀ ni. Associating partners with Allah, bóyá Ògún ni wọ́n ń ṣe ń lé yín, Ṣàngó ni wọ́n ń ṣe ń lé yín, wá tó àsìkò ọdún, ó wá ní à ẹ wo ẹ̀sìn lè sọ pé káwa máa ṣe orò ilé bàbá wa o, ìwọ fẹ́ lọ bọ Ògún o, ó fẹ́ lọ bọ Ṣàngó o, wọ́n á ní à ó ti ń bá Allah worogún nìyẹn, ó ti ń pe Ògún lọ́lọ́run, ó ti ń pe Ògún lọ́lọ́run nìyẹn, ó ti ń pe Ògún làlá nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀, death by beheading. Wọ́n máa gbé ẹni yẹn, wọ́n á tẹ́ orí ẹ̀ sórí pẹpẹ nínú mọ́ṣáláṣí, wọ́n á dẹ̀ ṣe bísímíláì Allahu Akbar, wọ́n á dẹ̀ bẹ́ orí ẹni yẹn, wọ́n á bẹ́ ẹ kalẹ̀ torí pé Allah fẹ́ ṣe kí ni, ó fẹ́ mú jẹ. Worshiping the sun, the moon or idols. Ìwọ bẹ́ẹ̀ irú àwọn tẹ́ bá dá wọn tó jẹ́ tó ń wá láti ìdílé èṣù tí wọ́n ní nǹkan tí wọ́n ti bí ère èṣù yẹn tí wọ́n mọ pé tó wá ń kọrin ṣóńṣó abẹ́ ọ̀dàrà lórí agbẹ́rùlé o àbí ṣóńṣó abẹ́.
Ṣóńṣó abẹ àbí ṣóńṣó abẹ.
Irú ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ ti bẹ̀rẹ̀ ṣẹ̀ríà, irú ẹni bẹ́ẹ̀, death by beheading.
Kí làlá sọ? Allah ní kí wọ́n gé orí ẹ̀ pé òun fẹ́ mẹ́jẹ̀. Allah ní kí wọ́n gé orí ẹ̀ pé òun fẹ́ mẹ́jẹ̀.
Wọ́n á bẹ́ orí ẹ̀ Bí o kò fẹ́, wọ́n á bẹ́ kalẹ̀.
MS Baba, ṣé mo lè add sí?
Yeah, continue.
Ẹ jọ̀ọ́, ṣé lè gbé mi sí big screen? A fẹ́ wo ibi tánàbí sọ wípé tó bá jẹ́ ọmọ títí ẹ̀ náà ló jalè, wọ́n máa gé lọ́wọ́. Àwa ka bó ṣe máa gé ọwọ́ yẹn. Olówó Èkó, ṣe wà ń bẹ̀? Ṣe ready?
Ìyá mọ́ wọn bẹ́ẹ̀.
Sunan and-Nasai 4891.
Ms ọmọ ẹrú kan nírọ̀ ní ẹgbẹ́ sókè, ó yẹ tẹ̀síwájú.
Sunan and-Nasai 4891. It was narrated from Jabir that
Jìbí gbé wa débẹ̀ pé
a woman from Banu Mukazum stole something
obìnrin kan láti Banimọ̀kọ́ ó jí nǹkan
and she was brought to the Prophet.
Wọ́n bá gbé wá sọ́dọ̀ Muhammadu, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni òfò, olórí burúkú, ọmọ àlè.
She sought the protection of Umm Salama.
Ìyẹn láti ó wá fún ìdáàbòbò Umu Salama.
But the Prophet said,
Ó lọ bá Umu Salama pé kó gbà òun, kó bá òun bẹ Muhammadu, kó ṣàánú wọn. Muhammadu bá sọ fún Umu Salama pé
If Fatima bint Muhammad were to steal, I would cut off her hand.
Ó ní tó bá jẹ́ ọmọ òun Fatima tóun fẹ́ràn jù ló jalè, ó lóun máa gé ọwọ́ ẹ̀ o. Ó ní kò sójú àánú nínú Islam, Allah ò lójú àánú o. Ó lórí burúkú làlá tòun Muhammadu o.
And he ordered And he ordered her hands to be cut off.
Muhammadu bá ní kó lọ mú àdá wá, ó bá gé ọwọ́, ó bá gé fíó, ó gé ọwọ́ yẹn lẹ̀ bẹ́ẹ̀ làlá mẹ́jẹ yẹn. Alẹ́ ibi tó ti jí ẹyin tí Muhammadu ti gé ọwọ́ ẹni tó jí ẹyin, alẹ́ ni tó jí okùn tí Muhammadu gé ọwọ́ ẹ̀.
Because Yes, because olówó Èkó, Àwọn excuses táwọn Mùsùlùmí kan máa ń fún wa ni pé ah, it depends on what the person steal.
Ó pọ̀ ńlẹ̀, báwo lẹ ṣe fẹ́ sí? Ẹ ó ní nǹkan tó máa jí wọn mọ̀ wọn mọ̀ aláwa ìfún máa sọ fún àwọn ẹlòmíì wọn torí pé wọn mọ̀ pé mo yìí sọ fún yàn kan ní bí àwọn lórí ọ̀nà ìgbà tí ń ṣètò bí wà iná bí àjẹta pé ẹlòmíì bí àtó pé àlè ka Lárúbáwá kò mọ̀ pé aláwa ìfún ní PhD, MS ní PhD, Àkànbí ní gbogbo ṣàṣàlẹ̀ tí ò ní nínú wa nípa nǹkan tá à ń ṣe yìí, àdìsí Kùránì wọn ò mọ̀ ìwé wọn oríṣiríṣi because ibi tá ti kà á dé, àwọn gan mọ̀ nǹkan tó fẹ́ dé bọ̀ wọ́n.
Maybe it's the high quality.
Ẹ tẹ̀síwájú, ó yá.
Islam Q&A, mo ti get information yìí, so a máa wo bó ṣe máa gé ọwọ́ yẹn. So a ní ká most of it, ibi tá a fẹ́ point out la máa kà. The Prophet sallallahu alayhi wa sallam said,
Muhammadu, kí òfò àti àdánù àti orí burúkú kó máa bá ó wí pé
the hand should be cut up for the theft of a quarter of a dinar or more.
Hey, Muhammadu ní ẹni tó bá jalè ó ní ìdá tàbí wọn bá máa pín ní
Èló nìyẹn? Olówó Èkó, èló nìyẹn?
Ẹ kí n calculate How much is a dinar in naira?
dínà. Dínà yẹn ń ṣòwò wa, owó àwọn Lárúbáwá ni.
Quarter of a dinar, quarter dinar.
That's 1/4.
Ẹ bóyá ó lè jẹ́ ká ṣe sí 50 kọ́bọ̀, 50 kọ́bọ̀ la máa ṣe sí lọ́dọ̀ wa.
Mo ń bọ̀, ẹ kí n kọ́kọ́ wo iye. Ẹ continue kí n
Oye tó jẹ́, okay, ẹ jẹ́ n continue, wọ́n á sọ fún wa tó TMS bàbá ti ready. Ó ní the hand should be cut off for a quarter of a dinar or more.
Muhammadu ní ẹni tó bá jalè yẹn, ó ní kó jẹ́ nǹkan tó jí báyìí bí abi 250 ní 50 kọ́bọ̀, ó ní kó gé ọwọ́ ẹ̀.
Narrated by Al-Bukhari Al-Huhud 6921. Ẹ̀yin tẹ́ fẹ́ reference.
Ali Buhari Aliwudu ló ń ṣàlàyé ló wọ́n fún yín, ẹ̀yin tẹ́ bá ní irọ́ ní ibi tá a ti ń kà lọ fún yín yẹn.
The Prophet said, cursed, sorry, the Prophet cursed the thief because he is corrupt element in the society.
Muhammadu olórí búkú, ẹni òfò, ẹni àdánù, ó ń gbé olè ṣépè torí pé olè yẹn jí nǹkan.
And if he is left unpunished,
Ó ní irú olè yìí ó máa dàdúgbò láàmú táwọn bá filẹ̀ tí wọ́n fìyà jẹ o.
His corruption will spread and infect the body of the Ummah.
Muhammadu ní tó bá fi olè ilẹ̀, ó ló máa da, ó máa bàlú jẹ́ o, ìbàjẹ́ yẹn dẹ̀ máa wọ ara àwọn mùsùlùmí tó kù. Olórí olè náà ń gbàyàn nímọ̀ràn.
He said, "May Allah curse the thief who steals an egg and has his hand cut off."
Ṣé ń gbọ́ o? Muhammadu wá ń gbé olè tó olè, ó ní kí Allah bá òun fi olè tó jalè, kó bá òun fi ré olè tó jí ẹyin. Ẹyin ni arákùnrin yẹn, ẹyin kan o.
Or steals a rope.
Lọ́wọ́ lọ fí o tí Muslim kan bá máa sọ, á ní ó ní nǹkan tí wọ́n ń ṣe, ó ní nǹkan. Olè yẹn jí ẹyin, ó dẹ̀ tún jí okùn. Ah.
Or steals a rope and has his hand cut off.
Ó ní tó bá jí ẹyin àbí ó jí okùn, Muhammadu ní kẹ́ gé ọwọ́ ẹ̀. Àwọn àfáà máa ní ó ní nǹkan tó ń sọ.
Al Nawawi said in his commentary on Sahih Muslim,
Alinawawi ń fi àfikún nínú Sahih Muslim pé
Al Shafi, Abu Hanifa, Malik, gbogbo àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin ṣá.
Gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin náà àwọn panupọ̀ pé
Only the hand should be cut off from the wrist.
Yípa wọ́n ní kó gé ọwọ́ yẹn. Ah, àwọn pípọ̀ ìdájú.
Where the hand meets the forearm.
Ah, wọ́n níbi tí ọwọ́ ti kan mi gùn bá, wọ́n ní kó gé. Ah.
Al Qurtubi said all the scholars said the hand should be cut off from the wrist.
Alikutubi náà fi kún, wọn ní gbogbo àwọn scholar ìmọ̀ọ́mù mẹ́rẹ̀ẹ̀rin náà ti panupọ̀ pé wọ́n kọ́kọ́ gé ọwọ́ yẹn sí sẹ́ àgégé ni wọ́n máa dé gígé sẹ́.
Kán gé láti bí ọrùn ọwọ́.
Ẹja filẹ̀ ń bẹ̀ at least ibi tí mo fẹ́ point out nìyẹn ni pé Muhammad fúnra rẹ̀ sọ pé tó bá jẹ́ ọmọ tòun ni, òun náà á gé lọ́wọ́.
Ẹ̀ kọ́ gé gígé ní sẹ́. Ah, ó ga o.
Kíní yẹn dẹ̀ wà very heartbreaking somehow.
So tó bá jẹ́ Kuwait dinar, 4,000 ní sí náírà, but tó bá jẹ́ Saudi Arabia, tó rọ́mọ Saudi ni, so ₦357 to 1 riyal. So now, so a quarter of 357 yẹ ṣe rí pé kódà téèyàn bá jí biscuit, wọ́n máa gé ọwọ́ ẹ̀ ní nínú Islam. Téèyàn bá jí biscuit, nǹkan tá Allah sọ ní pé kán gé ọwọ́ ẹ̀. Meanwhile, tẹ́ bá wá later lọ ṣe investigation, tẹ́ wá rí pé ọmọ yẹn kó ló jí kinní yẹn, lẹ́yìn tẹ́ ti gé ọwọ́ ẹ̀, ṣe fẹ́ lẹ ọwọ́ ẹ̀ padà ni? Ìbẹ̀rẹ̀ máa ṣe mọ̀ pé olórí burúkú òun ni Allah, bàṣẹ̀jẹ́ ni Allah. Ẹni tó bá dá nǹkan ò lè sọ pé kán máa bà nǹkan jẹ́. Ṣe get? Allah ò dá nǹkan kan, ẹni òfò ni, irọ́ lásán òun ni. Wọ́n kàn gbé Allah yìí wá láti wá fi ba ilẹ̀ adúláwọ̀, láti wá fi ba ilẹ̀ wa jẹ́ ni. Ẹ̀sìn fún àwọn olórí burúkú ni. Ẹ lè rí èèyàn rí kan kó máa ṣe Islam, èèyàn rí kan ẹ lè rí kó máa ṣe Islam. Ẹ jọ ẹ, I need Hamzat Yakub máa bọ̀ lókè, ṣe get? I need space.
Ẹ jẹ́ kí gbogbo àwọn ìyá wa kọ́ ìgbóhùn sókè tó bá fẹ́ gbà wá ní ìmọ̀ràn, tó bá lọ́rọ̀ sí tó fẹ́ sọ fún wa.
Ok ẹ ẹ Queen Queen, ìṣẹ́jú kan, ẹ jọ, ká lè sáré lo àwọn space yẹn.
Ẹja rotate ká ọ̀ya gbogbo.
Full house ní gbogbo àwọn ìyá wa wà lẹ́ni o. Mo kí yín, mo kí gbogbo ilé o.
Queen. Ah, Queen ò mà sí bẹ́ẹ̀. Ọba lọ́mọ. Ok, ẹgbẹ́ òun sókè, olúwa olúwa.